الرجيم. بسم الله الرحمن الرحيم.
Asádi Ọlọ́run, àwa ìsọlọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó ní ìsọlọ́dọ̀, adúpẹ́ fún Ọlọ́run ọba náà.
الذي جعل صوم رمضان من القواعد الدين الإسلام لأمة نبي محمد صلى الله عليه وسلم.
Ọba tí a dúpẹ́ fún náà lọ́ba tó já sí wípé ó ṣe àwẹ̀ Ramadan nínú ọ̀kan nínú àwọn òpó tí ó gbẹ̀sìn Islam dúró fún ìjọ ànábì Muhammad, fọmọlẹ́yìn ànábì Muhammad. Ọlọ́run ọba, dúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe bẹ́ẹ̀.
اللهم بلغنا رمضان.
Ọlọ́run àbíọ́ atẹ́wọ́ sí abẹ́ Ọlọ́run, Ọlọ́run kó mú wa dé ògóńgó Ramadana náà, èyí kó jẹ́ kí Ramadana kó bá wa láyé, ká fi àlàáfíà àti ìmánì ká sì fi gbà á kájọ rẹ̀ pẹ̀lú àlàáfíà.
ربي يسر لنا مع الإيمان كاملة والعافية.
Ọlọ́run o, bákan náà tún bì ọ́, Ramadana tá à ń dárúkọ rẹ̀ tí ń bọ̀ yìí, Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wa, kí wọ́n làwọn ọ̀rọ̀ ọ̀rùn náà tó mọ̀ fi já sí rọ̀rùn fún wa. Àkọ́kọ́ ń bẹ̀ náà ni ìmánì tá a fi gba àwẹ̀ Ramadan, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa níyì tó pé. Bákan náà àlàáfíà tá a fi gba àwẹ̀ Ramadan, Ọlọ́run kó ṣe fún wa, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa.
وارزقنا وآتنا بركة شهر رمضان.
Bákan náà Ọlọ́run kó pèsè fún wa, kó ràn wá ṣe àrísìkí tá a fi gba àwẹ̀ Ramadan náà, Ọlọ́run kó bùn wá. Bákan náà kó tún wá fún wa ní àlùbáríkà Ramadan tí ń bọ̀ yìí.
لا إله إلا الله وحده لا شريك له.
Allah, ọba yìí kò lórogún, kò lọ́bà kan, kò sẹ́ni kankan tá a lè fi wé e.
والصلاة والسلام على سيد المرسلين.
Bákan náà Ọlọ́run bá wa sàlékún ìkẹ́ rẹ̀ àtún ànábì tó yẹ pé Ọlọ́run bá gbé dìde kó máa jẹ́ ẹni àánú fún gbogbo àgbáńlá ayé. Ànábì lọ́lọ́run gbé dìde pé kó máa wá tọrọ àánú fún gbogbo wa, kó máa tọ́ wa sọ́nà, kó máa. Bákan náà àwọn sàábì ànábì Muhammad, àwọn tí wọ́n gbà fún tájà làlùbáríkà, ẹ Ọlọ́run àlékún kẹ́ rẹ̀ àti àlàáfíà rẹ̀ àti àánú rẹ̀ kó máa bá gbogbo wọn náà pẹ̀lú.
وأتباعه بإحسان وسلم تسليما كثيرا إلى يوم الدين.
Àmín.
آمين.
Bákan náà gbogbo àwa náà táwa náà fi dáadáa tá a fi ń tẹ̀lé ti ànábì Muhammad. Ee Ọlọ́run o, àlàáfíà rẹ àti ìkẹ́ rẹ àti àánú rẹ níyì tó pọ̀ ní títí àlàáfíà tí ó máa bẹ títí di ọjọ́ ìgbéda kìyàmà, títí di ọjọ́ ẹ̀san, kó máa bá gbogbo wa. Àmín. Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀.
الحمد لله الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم، والصلاة والسلام على سيدنا وشفيعنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه وسلم.
A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Ọba wo ni a dúpẹ́ ń? Ọba tó já sí wípé olófin mọ̀mọ́ gègé, ntí gègé ò mọ̀ pé kó máa mọ̀, ntí gègé ń kọ ó ní kó máa mọ̀, ó tún wá fi mọ̀mọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ntá mọ̀ tẹ́lẹ̀ Ọlọ́run ní ká mọ̀ mọ̀ ntá mọ̀ tẹ́lẹ̀, ká dọ̀tún mọ̀ yàtọ̀ sósì, ká dáwájú mọ̀ yàtọ̀ sẹ́yìn, ká dá òkè mọ̀ yàtọ̀ sísàlẹ̀. Ayé Ọlọ́run bá tó ṣe léyìí fún wa, Ọlọ́run a dúpẹ́ fún ẹ, Ọlọ́run àyìn ẹ́, àkànsára sí ọ, kábíyèsí Ọlọ́run ọba rẹ náà. Bákan náà lékún ìkẹ́yìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni tó mọ́ jùlọ, ẹni tí fi ń da jùlọ nínú àwọn ẹ̀dá, ẹni tá a fi ń sàpọ́nlé jù fún náà lánàá Muhammad. Àlékún àlàáfíà àti ìkẹ́ Ọlọ́run àtàánú Ọlọ́run kan bá náà Muhammad náà.
أما بعد.
Lẹ́yìn wá àgbà náà.
السلام الله عليكم ورحمة الله وبركاته.
Àwa ń kíra wa ní kútúbà tòní ní kíkí tó ní àdúrà mẹ́ta nínú. Kíkí kí wá ní kíkí àdúrà náà, ó náà ní àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run kó máa bá gbogbo wa tí à ń bẹnu mọ́sálásí lónìí àtàwọn tó ń gbọ́ wa náà àti gbogbo mùsùlùmí àgbáńlá ayé pátá, kó máa bá gbogbo wa. Àmín.
يا عباد الله.
Àwọn olùjọ́sìn fún Ọlọ́run.
يا عباد الله.
Gbogbo àwọn tá à ń jẹ́ olùjọ́sìn fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
ويا عباد الله.
Gbogbo àwọn irúsìn Ọlọ́run, a tún Pèrè àwọn alẹ́ kan sí nígbà kẹta.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ní ọ̀sán yìí ní kútùbà tòní, Ọlọ́run bá ń pè wá. Àwọn Ọlọ́run bá ń pè lọ́lọ́run ń pè lọ́sàn yìí. Gbogbo àwọn tó já sí wípé a nígbàgbọ́ sí Ọlọ́run. Ọlọ́run wá ní gbogbo àwọn onígbàgbọ́ òdodo. Ọlọ́run ní mo pè yín. Kí wá lọ́lọ́run torí ẹ̀ pè wá? Ọlọ́run ní mo ṣe lọ́ranyàn fún yín. Àwẹ̀ Ramadan yìí tí ń bọ̀ tá dojúkọ yìí tó náà dojúkọ, Ọlọ́run jọba aláyọ̀ àtàláfíà. Ọlọ́run ní mo ṣe lọ́ranyàn fún yín. Ee pé kẹ́ máa gba àwẹ̀, kẹ́ máa gba àwẹ̀. Kẹ́ àwa wá nìkan kọ́ lọ́lọ́run ṣe fún àwọn ọ̀gá ní Muhammad nìkan kọ́ lọ́lọ́run ṣe fún àkọ́kọ́ gba àwẹ̀ náà. Gẹ́gẹ́ bá a ṣe ṣe lọ́ranyàn fáwọn tó ti ṣáájú yín, Ànábì Musa gbàwẹ̀, Ànábì Isa gbàwẹ̀, Ànábì Sakariya náà gbàwẹ̀, àwọn tó ti ṣáájú Ànábì Muhammad, àwọn náà ti gbàwẹ̀ ṣáájú pé ẹ̀yin náà wá máa gba àwẹ̀ náà. Kí wá lọ́lọ́run fẹ́ lò níbi àwẹ̀ tọ́lọ̀ ní àgbà yìí? Kí lọ́lọ́run torí ẹ̀ ní ká máa gbà á? Bóyá á jẹni tí ó bẹ̀rù Ọlọ́run, àwọn tán lówó nínú yín, tó yẹ pé wọ́n ló ń jẹ nínú ilé nínú yín, ká lè mọ̀ pé ebi ò dá lára àwọn, ká lè mọ̀ ṣàánú àwọn tí wọn ò ní, ká lè mọ̀ yí pé Ọlọ́run ọba lọ́ba alágbára, ká mọ̀ ṣe kí ni, ká lè mọ̀ fi bẹ̀rù Ọlọ́run ọba. Ọlọ́run fi pa wá láṣẹ, tó fi sí lọ́rọ̀ yàn fún wa pé ká máa gba àwẹ̀ náà.
قال الله لموسى ابن عمران.
Ọlọ́run ọba ọba tó ga jùlọ, ó sọ fún Ànábì Musa ọmọ Umrana báyìí pé
إني أتيت أمة محمد نورين.
Ọlọ́run ní ìrẹ Musa, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé Ànábì Musa àtọ́ Ọlọ́run wọ́n jọ máa ń sọ̀rọ̀ ní tí ò sí òǹgbìfọ̀ kankan láàrin wọn. Ọlọ́run sọ fún Ànábì Musa báyìí pé èmi Ọlọ́run mo fún ìjọ Ànábì Muhammad, mo fún wọn ní ìmọ́lẹ̀ méjì, ìmọ́lẹ̀ méjì mo fún wọn.
إلا يزكم سنتان.
Ìmọ́lẹ̀ méjì tí Ọlọ́run wá ń sọ yìí, tọ́lọ́run ròyìn rẹ̀ fún wa yìí, ìmọ́lẹ̀ yìí òkùnkùn méjì ò lè fara ní, òkùnkùn méjì ò lè débi ìmọ́lẹ̀ náà láyé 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 láyé.
فقال موسى.
Ọlọ́run wá sọ fún Ànábì Musa wá sọ fún Ọlọ́run báyìí pé
ما نورين يا ربي؟
Ìwọ Ọlọ́run dákun jọ̀ọ́ ṣàlàyé fún mi, ṣàlàyé fún mi jẹ́ ń gbọ́. Kí wá ní ìmọ́lẹ̀ méjì náà tí ìwọ Ọlọ́run ọba fún àwọn ìjọ Ànábì Muhammad tó fún ìjọ èmi Musa? Dákun Ọlọ́run ṣàlàyé fún mi, mo fẹ́ mọ̀.
فقال الله تعالى.
Ọlọ́run ọba tó ga jùlọ nínú ọlá, ó wá dá Ànábì Musa lóhùn báyìí pé
نور رمضان ونور القرآن.
Ìmọ́lẹ̀ méjì tí mo ń sọ yìí, òun náà ni ìmọ́lẹ̀ Ramadan. Allahu Akbar, Allahu Akbar. Àti tí ń jẹ́ ìmọ́lẹ̀ Al-Qur'an. Ẹgẹ́ bá a ṣe mọ̀ yí pé nínú Ramadan la sọ Al-Qur'an kalẹ̀ fún Ànábì Muhammad. Ramadan fúnra rẹ̀ gan, bó bá ti dé, gbogbo tí ń jẹ́ òkùnkùn wọn ó para mọ́. Ìmọ́lẹ̀ Ramadan yóò mọ wá tàn káàkiri gbogbo tí ń jẹ́ mùsùlùmí àgbáńlá ayé.
فقال موسى: ما سلطان يا ربي؟
Ànábì Musa ó tún wá ń bèèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run dákun jọ̀ọ́ ṣàlàyé fún mi. Kí wá ní òkùnkùn méjì tó ní kò lè jẹ́, kò lè kónira bá ìmọ́lẹ̀ méjèèjì tá à ń sọ yìí? Kí ni òkùnkùn méjèèjì náà mo fẹ́ mọ̀, dákun jẹ́ n mọ̀.
فقال الله.
Ọlọ́run wá sọ fún Musa báyìí pé
ظلمة القبر وظلمة يوم القيامة.
Òkùnkùn méjèèjì, òkùnkùn àkọ́kọ́, òun náà ni òkùnkùn sàárè. Ey, Allahu Akbar. Òkùnkùn sàárè, ká lọ mọ̀ pé sàárè, àwa nìkan la máa wà nínú sàárè náà. Òkùnkùn wà ní sàárè tá à ń sọ yìí. Bákan náà, tó bá fi jẹ́ pẹ̀lú àlìkìyámà, àlìkìyámà tá à ń ròyìn fúnra wa yìí, òkùnkùn ni níjọ́ náà. Àwọn owó náà mọ̀ bẹ nínú mọ́lẹ̀, gbogbo ẹni tọ́lọ̀ ń bá ní kó Ramadana bá láyé. Tí Ramadana bá láyé, ní wọ́n ń gbàwẹ̀ Ramadana, ní wọ́n ń gbà ní ti pàápàá, ní ti tòdodo, ní tí wọ́n ń tọ Kùránì náà nínú Ramadana náà.
مجلسا لعلم في رمضان كتب الله له بكل عبادة سنة أو كما قال الحمد لله رب العالمين.
Ìtẹ́bí Muhammad wá sọ, Anábì Muhammad, ó ní gbogbo ẹnikẹ́ni tí Ramadana bá bá láyé, ìwà máa jòkó ti Al-Kùránì nínú Ramadana, ìmá lọ gbọ́ Kùránì, ìmá gbọ́ wáàsí, irú ìtàn bàbá ìmọ̀mù gbé kalẹ̀ yìí. Allah, àmọ̀ sórí rẹ̀ lájàṣẹ́ tó kó mọ̀ já kọ́kọ́ rú rẹ̀, tá a máa gbé wáàsí káàkiri àti lásìkò àbáwọ̀ bolúpo tuntun yìí, atólóyè, la ilaha illallah. Gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, Wọ́n ti gbà wá sí náà, gbogbo àwọn níjọ níjọ wọ́n ti gbà wá sí náà. Àmọ́ wá ṣàdúrà lọ́dọ̀dán ni, àmọ́ lọ lè gbọ́ wá sí, àmọ́ lọ lè gbọ́ Kùránì. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ti gbárù ìjòkó yìí, ẹ Ọlọ́run ṣàjẹsọ ìdára kìámà. Ọlọ́run kò yẹ gbogbo wa kásọ̀ pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Ọlọ́run jẹ́ kó rọrùn fún gbogbo wa. La ilaha illallah. Ànábì Muhammad ó wá ní irú ẹni bẹ́ẹ̀ tí bá máa jòkó ti Kùránì, tí máa jòkó ti ọ̀rọ̀ Ọlọ́run nínú Rọ̀mọ̀dánà, kí wá ní yóò máa ṣẹlẹ̀ sẹ́ni bẹ́ẹ̀? Ànábì ẹni bẹ́ẹ̀ ó dà gẹ́gẹ́ bẹ́ni tó sin Ọlọ́run, tó jọ́sìn fún Ọlọ́run fún odidi ọdún kan, tí ó fi nǹkan kan mí pẹ̀lú Ọlọ́run. La ilaha illallah. Nítorí pé àjòkó ti Kùránì, à ń gbọ́ wáàsí, ẹni tó wá ṣerú bẹ́ẹ̀, Ọlọ́run yóò dà gẹ́gẹ́ bẹ́ni tó sin Ọlọ́run fún ọdún kan. Èyí tá a wí lónìí, a dúpẹ́ fún Ọlọ́run ọba. Ọlọ́run yìí tí ń bọ̀, Ọlọ́run dákun ṣàjọba wa láyé, èyí kó má jẹ́ àsọmọ fún gbogbo wa, ó sì má jẹ́ àgbọmọ fún gbogbo wa. Àmín.
A dúpẹ́ fún Ọlọ́run jọmọ.
Alhamdulillah.
Gẹ́gẹ́ bí iṣẹ́ ọba wa ìmáàmù tí a fẹ́ jẹ́ pẹ̀lú ọba Olúpo, ká àwọn aláṣẹ Islam ká láwọn róṣù ká gbààwẹ̀. Tó bá wá bẹ́ẹ̀, wọ́n lọ kó gbààwẹ̀ o. Náà tó bá lọ gbà fọ́lọ́run, gbà fún Ànábì Muhammad, ẹ tẹ̀lé tàwọn aláṣẹ yín o. Àwọn aláṣẹ tó ń pa aláṣẹ nípa Islam ni o, àní aláṣẹ tàyé o. Àwọn tó ń pa aláṣẹ Islam yìí, tá bá ní àwọn róṣù gbààwẹ̀ o, àmì rẹ̀ tí ó fi gbààwẹ̀, ìwọ̀n lè bàbá ń gbogbo tó kódà bọ́ lórí màálù làákalẹ̀, bóògùn fẹ́ lọ́ọ́ pa ni làákalẹ̀. Wọn gbọ́ la ní àwẹ̀ wà níjọ́ Sátidé kí wọ́n lọ gbàwẹ̀ ń tiẹ̀. Wọ́n náà jọ̀sán ọlòdì sí Ànábì Muhammad nìyẹn, ọlòdì sí Ọlọ́run nìyẹn. Ọlọ́run jẹ́ kọjọ́ nù bá wa láyé, kọ́lọ́run jọba láàyè, ká bẹ̀rẹ̀ náà pẹ̀lú bísímìláì, kọ́lọ́run jẹ́ àjọdẹ́ pẹ̀lú alhamduliláì, ká má fi bànújẹ́ gbàwẹ̀ náà, àtijọ́ àti mú wa àti náà àti lówó ọlọ́mọdé onira. Bàbá ọba olúwo ọlọ́njẹ́ mi ogun kẹlá làáfíà, àlùkùgbà àdúrà kọba fi ṣàánú yín, àlọ́ yín àbọ̀ yín ọlọ́njọ́ wọn dáa, má jẹ́ sàgbàpọ̀ ọmọ kan ṣe déédéé yín. Gbogbo òwòrán tẹ́ ń jà nípa pé ìyípadà ẹ̀ ń fẹ́ kó yípadà ní àsìkò yín, àjàsámọ̀ ń yípadà bá ẹ̀ dákẹ́ àdúrà, àdúrà náà sì ń gbà, ọlọ́jọ́ máa gbà síwájú sí i. Ẹ̀yin olóyè àbáyé dúpẹ́ fọlọ́run ọ̀lẹ́lá ìlà ìlẹ̀lá. Bàbá wa ìmáàmù àgbà látòrí lezani ulama àti ìmáàmù bíntì àti àlífà balógun ọ̀là àwọn tá tún kún yín náà ọlọ́jẹ̀ lálùbáríkà. Ọmọ àjàsẹ́ lè dálẹ̀ Ọlọ́run ṣàánú wa, gbàdúrà wa o. Láwùlà lànà wàlà quwwata lana illa billahi. Mansur ma nasara bi wasima azara al-muslimina alla mansur sonana wa bala wa gaibin fi barki wa barki min ummati Muhammad ajma'in. Rabbi ya Nigeria, Afrika ya bilad muslimina kafatan wajal mahfuza muwafiqa lil khairat. Subhana rabbina rabbil izzati rabbil alamin.
Iqamati salat.